Jẹ́nẹ́sísì orí 32. Jákọ́bù sì ń lọ lí ọ̀nà rẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run sì pàdé rẹ̀. Nígbà tí Jákọ́bù sì rí wọn, ó ní, Ogun Ọlọ́run li èyí. Ó sì sọ orúkọ ibẹ̀ náà ní Mahanaimu. Jákọ́bù sì ránṣẹ́ síwájú rẹ̀ sí Esau arákùnrin rẹ̀, sí ilẹ̀ Seiri, pápá oko Edomu. Ó sì rán wọn wí pé, Báyìí ni kí ẹ̀yin kí ó wí fún Esau olúwa mi. Báyìí ni Jákọ́bù ìránṣẹ́ rẹ wí, mo ti ṣe àtìpó lọ́dọ̀ Lábánì, mo sì ti ń gbé ibẹ̀ títí ó fi di ìsinsìnyí. Mo sì ní màlúù àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti agbo ẹran àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin. Mo sì ránṣẹ́ wá wí fún olúwa mi kí èmi kí ó lè rí oore-ọ̀fẹ́ lé ojú rẹ̀. Àwọn oníṣẹ́ sì padà tọ̀ Jákọ́bù wá wí pé, Àwa dé ọ̀dọ̀ Esau arákùnrin rẹ, ó sì ń bọ̀ wá kò ọ́. 400 ọkùnrin li ó sì wà pẹ̀lú rẹ̀. Nígbà náà li ẹ̀rù bà Jákọ́bù gidigidi, àjò sì mú un. Ó sì pín àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ àti àwọn ọ̀wọ́ ẹran, àwọn ọ̀wọ́ màlúù àti àwọn ìbákasíẹ sí ipa méjì. Ó sì wí pé, Bí Esau bá kan ẹ̀gbẹ́ kan, tí ó sì kọlù ú, ǹjẹ́ ẹ̀gbẹ́ kejì tí ó kù yóò là. Jákọ́bù sì wí pé, Ọlọ́run Ábúráhámù bàbá mi àti Ọlọ́run Ísákì bàbá mi, Olúwa tí ó wí fún mi pé, Padà lọ sí ilẹ̀ rẹ àti sọ́dọ̀ àwọn ará rẹ, èmi ó sì ṣe ọ́ ní rere. Èmi kò yẹ sí kínkínní nínú gbogbo àánú àti nínú gbogbo òtítọ́ tí ìwọ fi hàn fún ọmọ ọ̀dọ̀ rẹ, nítorí pé kìkì ọ̀pá mi ni mo fi kọjá Jọ́dánì yìí, nísinsìnyí èmi sì di ẹgbẹ́ méjì. Èmi bẹ̀ ọ́, gbà mí lọ́wọ́ arákùnrin mi, lọ́wọ́ Esau, nítorí tí mo bẹ̀rù rẹ̀, kí ó má bàa wá láti kọlù mí àti ìyá àti ọmọ. Ìwọ sì wí pé, nítòótọ́ èmi ó ṣe ọ́ ní rere, èmi ó sì ṣe irú ọmọ rẹ bí iyanrìn òkun tí a kò lè kà fún ọ̀pọ̀lọpọ̀. Ó sì sùn níbẹ̀ lí alẹ́ ijọ́ náà, ó sì mú nínú ohun tí ó tẹ̀ lé ọwọ́ lé ọrẹ fún Esau arákùnrin rẹ̀, 200 ewúrẹ́ òun 20 òbúkọ, 200 àgùntàn òun 20 àgbò, 30 ìbákasíẹ tí ó ní wàrà pẹ̀lú àwọn ọmọ wọn, 40 abo màlúù, àwọn akọ màlúù 10, 20 abo kẹ́tẹ́kẹ́tẹ́ òun ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ 10. Ó sì fi wọ́n lé ọwọ́ àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ ní ọ̀wọ́ kọ̀ọ̀kan. Ó sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, Ẹ̀yin ṣáájú mi, kí ẹ sì bu ààfo sí agbede méjì ọ̀wọ́ ọ̀wọ́. Ó sì fi àṣẹ fún èyí tí ó tètè ṣáájú wí pé, Nígbà tí Esau arákùnrin mi bá pàdé rẹ, tí ó sì bi ọ́ wí pé, Títa ni ìwọ? Níbo ni ìwọ sì ń rè? Àti títa ni wọ̀nyí níwájú rẹ? Nígbà náà ni kí ìwọ kí ó wí pé, Ti Jákọ́bù ìránṣẹ́ rẹ ni, ọrẹ tí ó rán sí Esau olúwa mi. Sì kíyèsi, òun tìkálára rẹ̀ ń bẹ lẹ́yìn wa. Bẹ́ẹ̀ li ó sì fi àṣẹ fún èkejì àti fún ẹ̀kẹta àti fún gbogbo àwọn tí ó tẹ̀lé ọ̀wọ́ wọn nì wí pé, Báyìí báyìí ni kí ẹ̀yin kí ó wí fún Esau nígbà tí ẹ̀yin bá rí i, kí ẹ̀yin kí ó Wí fún un pé, Kíyèsi i, Jákọ́bù ìránṣẹ́ rẹ ń bọ̀ lẹ́yìn wa. Nítorí tí ó wí pé, Èmi ó fi ọrẹ tí ó ṣáájú mi tù ú lójú, lẹ́yìn èyí ni èmi ó rí ojú rẹ̀, bóyá yóò tẹ́wọ́gbà mí. Bẹ́ẹ̀ li ọrẹ náà sì kọjá lọ níwájú rẹ̀, òun tìkálára rẹ̀ sì sùn lí òru náà nínú àwọn ẹ̀gbẹ́. Ó sì dìde lí òru náà, ó sì mú àwọn aya rẹ̀ méjèèjì àti àwọn ìránṣẹ́bìnrin rẹ̀ méjèèjì àti àwọn ọmọ rẹ̀ 11, ó sì kọjá ìwọdò Jábọ́kù. Ó sì mú wọn, ó sì rán wọn sí òkè odò náà, ó sì rán ohun tí ó ní kọjá sí òkè odò. Ó sì kù Jákọ́bù nìkan, ọkùnrin kan sì ń bá a jìjàkadì títí ó fi di àfẹ̀mọ́jú. Nígbà tí ó sì rí i pé òun kò lè dá a, ó fọwọ́ kàn án ní ihò egungun itan rẹ̀. Ihò egungun itan Jákọ́bù sì yẹ̀ lé oríkèé bí ó ti ń bá a jìjàkadì. Ó sì wí pé, Jẹ́ kí èmi kí ó lọ, nítorí tí ojúmọ́ mọ́ tán. Òun sì wí pé, Èmi kì yóò jẹ́ kí ìwọ kí ó lọ bí kò ṣe pé ìwọ bá súre fún mi. Ó sì bi í pé, Orúkọ rẹ? Òun sì dáhùn pé, Jákọ́bù. Ó sì wí pé, A kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Jákọ́bù sì bi í, ó sì wí pé, Èmi bẹ̀ ọ́, sọ orúkọ rẹ fún mi. Òun sì wí pé, Èéṣe tí ìwọ fi ń béèrè orúkọ mi? Ó sì súre fún un níbẹ̀. Jákọ́bù sì sọ orúkọ ibẹ̀ náà ní Penieli. Ó ní, Nítorí tí mo rí Ọlọ́run lí ojúkojú, a sì dá ẹ̀mí mi sí. Bí ó sì ti ń kọjá Penieli, oòrùn là bá a, ó sì múkùn ní itan rẹ̀. Nítorí náà li àwọn ọmọ Ísírẹ́lì kì í ṣe í jẹ iṣan tí ìfà tí ó wà ní kòtò itan títí ó fi di òní olónìí, nítorí tí ó fọwọ́ kan kòtò egungun itan Jákọ́bù ní iṣan tí ìfà.